This man is mad though. He must be drunk this morning. What kind of nonsense is this?
Sorry, sorry.
Excellent. Thank you so much. Thank you. Ah, wow.
Thank you so much.
Ẹ jọ̀ọ́, ẹ wà careful. Whenever you're walking out around this neighborhood, some drivers are just crazy.
Jesus.
You can't tell.
That was very close.
It's okay, it's okay.
Thank you for saving my life. I really appreciate
And I was scared myself.
Ẹ pẹ̀lẹ́, sister mi. Tó dá yín lójú pé ẹ ṣèṣe.
I'm sorry.
Ẹ pé, ah, God. Ẹ pẹ̀lẹ́.
I'm sorry.
Ẹ pẹ̀lẹ́.
Thank you.
I'm very sure he's coming from somewhere. He must be high. And he did not even wait.
Ẹ jọ̀ọ́, ẹ máa ṣọ́ra, ẹ máa ṣọ́ra.
Thank you. Ẹ ṣé gan.
Keep in this neighborhood.
Yes, we do. Thank you so much. I really appreciate.
Ẹ máa ṣọ́ra.
All right.
Ṣé mo lè gba nọ́mbà yẹn?
No.
Ṣé bí èdè kan náà la jọ ń sọ yìí náà?
Yeah, mo mọ̀, but at the same time, mi ò kí máa fún stranger ní nọ́mbà mi.
Ah, èdè kan náà la jọ ń sọ yìí. Mi ò ṣe stranger mọ́ sí yín. Orúkọ tèmi ni Ọlálékan.
My name is Titilayo.
Wow, Titi, nice to meet you.
And I'm Shade.
Ah, Shade, nice to meet you guys. Ṣé mo lè gba nọ́mbà ẹ jọ̀ọ́?
No. So,
Jọ̀ọ́ náà. I insist.
Okay.
Thank you. Okay.
323 94 23 84.
Mo rí pé ẹrù ṣì wà lára ẹ̀. Just take it easy. Ṣùgbọ́n ẹ padà sílé, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣùgbọ́n.
Oh, we are fine. Thank you so much.
You're welcome. Please be careful.
Thank you. God bless you. I swear, I wish I got his excess number.
I swear,
Wàá ṣe account o. Ṣó mọ̀ pé mo send owó kan sí ẹ ní 3 weeks ago? Wàá ṣe account o. Ẹ̀ẹ́n. Leave it jọ. You're whining me, abi? Dey whine.
Kò gbágo. Jẹ́ n tún pè again. Ilé ń charge wa kò sọ.
Tí ń pọ̀, sister mi. Ah, ẹ má máa fọ́ fóònù.
Ó tún ti
Ẹ má
Má gbé kọ́ yẹn, má gbé òun kò kí gbọ́rọ̀, má gbé kọ́ yẹn, ò kí má gbọ́, Ṣadé.
Hello?
Hey, Shadi, what's going on? How you doing?
I'm okay, oh. Just enjoying the weekend, oh. Because very soon I'll be going to school on Monday to write my final papers. What's up with you?
Wow, that's great.
I wish you the very best in all your endeavors.
Amen. Oh, thank you. Thank you, my brother.
You're welcome. So, why is Titi avoiding my call?
Uh-uh. No. She actually stepped out now and she left her phone to charge.
Well, I actually heard you, but the reason I'm asking is because each time I try to call Titi, she's not picking up. And when she does, she just want to get off the phone as quickly as possible.
But I just told you now. She stepped out and she left her phone to charge. Eh?
Okay, Shade. Shade, please, can you do me a favor? Can you talk to Titi for me? You see what? I love Titi so very much. And there's nothing I cannot do for her. She's an epitome of beauty and I want to make her more beautiful. I'm going to take care of her. Please, can you just talk to Titi for me? And I promise I'm not going to disappoint.
Well, I like your sugar-coated mouth, sha. Ah ah, kí ló dé? Ẹ̀yin wà very constructive. Kí ló dé? I'm very sure when you were in school, you must have gotten distinctions in your literature. That's if you did it in school. Ah ah, kí ló dé? Ẹ kàn ń tò lẹ́sẹẹsẹ ni. Well, we sabi people like you o. So, don't worry, I'll talk to her. But this your words will speak for you or against you in the future.
I promise you. I give you my words.
Don't worry. Eh? I'll talk to her. Eh? Ẹ ṣáà má bínú sí mi. I'll talk to her and she'll get back to you when she gets back. Is that okay? Just consider it done. Don't worry.
Ẹ
Okay, I'll talk to you later. Bye.
Ṣé wọn máa bá mi máa jẹ?
Ọkùnrin, ah, ayé yín, kí ló dé?
Kí ló ṣẹlẹ̀?
This new cat must be here.
Dípò, ó fẹ́ rí ọmọ yìí. She just looked like someone that just fell from heaven. Boom. Ó pupa délẹ̀ látòkè délẹ̀.
Now,
No, I don't like it. Kí ló dé máa sọ fún pé consider it done? Fún kíni? Fún kíni?
why your blood dey hot? This guy na very
Why your boy, kí ni blood wèrè wo ló ń hot? Àwọn òun gbọ́ tó ti àwọn ọmọ Naija tó bá ti ń sọ òyìnbó, tó ti ń sọ òyìnbó jù, because òyìnbó lẹ́jọ́ sọ kura wàhálà ìrírọ́ ni. Àyìndé la bá ń bẹ̀.
Sister mi, this guy na very sweet guy.
Orin ló ń kọ.
I swear, if you see the way he was just seeing this oh,
Please. Ẹ wọ ẹ méjèèjì, ẹjọ́ tó lọ ẹjọ́.
Eh? Okay, ṣó tí wàá fẹ́ gbọ́ àbúrò ẹ̀ tí mò ń bá sọ̀rọ̀ yìí, àbúrò ẹ̀ ló gbé call ẹ̀. Because òun gan ò gbé call mi. Mo ti bá sọ̀rọ̀ lẹ́nìí tẹ́lẹ̀ náà. Tó bá rí àbúrò ẹ̀ náà ni, ó fine, fine girl ni. She's like a beauty and brainy kind of girl too. You understand? Ọlọ́run. But come to think of it, àbúrò ẹ̀ yẹn dẹ̀ lè ṣe ewé fún ẹ o.
Ọ̀tá mi máa yọ̀ mí.
Mi ò yọ ẹ́, ó mọ̀ pé.
Ọ̀tá mi máa yọ̀ mí o.
you're very funny. Well, it's okay. I'll talk to you tomorrow. But you will be the one to call this time. I will not be the one to call you. Okay, let me leave you to go and sleep. Good night, baby. Love you. Leave me, Joe, abeg. Ah, I'm looking for what to
Ah ah, ibi ìbáyìí ni ìwọ wà.
Ah ah. Sister mi.
Hey.
Hey, on a shopping spree. Now you buy this one, I mean, I come buy. Ah ah.
Wọ́n ló nìyẹn.
Eh. Ah ah. Ìyá, ṣé Lékan ló rà bẹ́ẹ̀ yín lẹ rà?
Lẹ́kan ló ní kí n rà á fún mi kó máa like ẹ̀.
Oh, you wouldn't have done that now.
Wọ́n lẹ́kan ló sọ, just.
Yeah, that. Ah ah.
Sister mi, máa calm down now. Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀yin ló rà fún mi? Ẹ bá ń gbé nǹkan mi jàre.
Ìwọ ló lélẹ̀. Ṣá gbà kí n ṣàánú ẹ mọ̀ pé ìyá ṣe oúnjẹ rẹ̀ padà sí school.
Ìyẹn náà, ìyẹn náà. Ah! Àǹtí mi, máa pa wọ́n.
Yes,
This is pa wọ́n, pa wọ́n, pa wọ́n.
Anyways, mo ìwà ebi ń pa bastard sí mi lára.
Oh.
Ṣọ̀ kí ló wà nílé?
Ah, sister mi, mi ò máa sóúnjẹ. Noodles lèmi ń try láti sè.
Ah, akọ ló máa pa mí. Kúlé kan dẹ̀ bẹ̀ mí pé baby please eat, baby please eat. Mo ní pé no, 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 I'm not hungry. But anyway, jẹ́ kí n lọ shower.
Ah, next time, ẹ ní mọ̀ sọ òyìnbó. Wọ́n bá ní ẹ jẹun, hunger you have not catch you.
Baby, baby, báwo lo ṣe ń ṣe báyìí náà? Gbogbo bí mo ṣe ń fọwọ́ kan tí mo ti ń try láti bá ẹ ṣeré, o ò tí ẹ respond. Kò dá o, kò dá o. Ṣé mò ń force ara mi sí ẹ lọ́rùn ni, Ọlámilékan?
Well, okay, mi ò kàn wá in the right mood ni.
Wò wá wá wá, mi ò tí ẹ fẹ́ gbọ́ in the right mood yẹn. Tí mood ẹ bá sọnù, baby bá mi wá. In fact, tí o ò bá rí, bóyá o kò lọ rà. Irú gbogbo kí ló ń ṣe báyìí fún mi náà? Kò dá Ọlámilékan. Ṣé mò ń force ara mi sí ẹ lọ́rùn ni? Eh, obìnrin ni mí now.
Títílayọ̀, it's not what you think. You know you mean the world to me. You're my everything and the only thing that matters. But you know, our situations kan wà tó kọ̀ tó wà tó tóbi jù wá lọ. Okay, let me be clear. I lost my job last week. I just didn't tell you.
Uh-uh. Ọlámilékan, báwo ló ṣe máa ń ṣe báyìí náà? Wá dé sọ fún mi. Wá dé mo máa fara pamọ́ fún mi.
Títílayọ̀, you see, I just didn't want to tell you. I lost my job last week.
Oh God.
Even my roommate, Dipo, he just barely came from Nigeria. He's been searching for work to make ends meet. And in 2 days' time, ṣó fẹ́ gbọ́, rent wa máa wà due, and as well as all the utility bills. Ibo ni mo ti fẹ́ rówó? You know, ta ni mo fẹ́ kọnu sí? Everybody has got bills to pay in America. So that's the reason for my inhospitable reaction. Má bínú sí mi jọ̀ọ́, jọ̀ọ́ má bínú.
Ọlámilékan, mo understand pé o ò lè kò sẹ́ni tó fẹ́ tọrọ owó lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ understand situation tó wà. But at the same time, wàá sọ fún mi. Kí là ń fẹ́ra wa fún? Kí ni mo jẹ́ girlfriend ẹ fún? Eh?
Kò ṣe pé mo ò lè sọ fún ẹ. Mi ò kàn fẹ́ fi tèmi bother ẹ ni.
But mi ò ever complain. Nǹkan tó bá dé bá ojú òun ló dé bá mú. Nǹkan tó bá dé bá ẹ ló dé bá mi. Ọlámilékan, mi ò like ẹ o.
Má bínú sí mi jọ̀ọ́, torí Ọlọ́run, má bínú.
It's fine. It's fine. Èló la wá ń sọ̀rọ̀ ẹ̀ báyìí?
You don't even want to go there. 2,500. You understand? So mi ò tẹ̀ fẹ́ fi tèmi bother ẹ rárá. Oh, I'll be fine last last. Má worry. I'll fine. I'll okay.
Okay. Let me see what I can do.
Títílayọ̀, see, I don't want you to.
Ó ti tó Lékan. Hold on.
Mi gan try láti contact àwọn kankan. But
Oh.
did you just do that?
Do that.
Ìfẹ́
Leave me sílẹ̀ jọ̀ọ́, now you are happy. Leave me alone.
Did you just do that?
Now see, you are now happy now.
Ẹ má fọ̀rọ̀ ìfẹ́ ṣeré.
Ẹ kú tọ́jú wa o. Kò tọ́pẹ́ o, ẹ ṣé o. Thanks for coming o.
Lé tó ń dúpẹ́.
Ìfẹ́
Ṣé ń dúpẹ́? Bí wọ́n bá ṣèyàn lóore ṣáà dúpẹ́ tí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ.
agbára ìfẹ́ ga.
Bàbá tán. Responsibility. Go to mommy.
Ìfẹ́ o,
Say bye to your big mommy. Ṣé o, thanks for coming o.
ẹ má fọ̀rọ̀ ìfẹ́ ṣeré.
Kó má pẹ́ ká tó tún rí yín o. Àní pẹ́.
Ẹni tó bá ṣe bí
All right.
kò ní lè tètè dájọ́.
A sọ̀rọ̀ lórí aago.
Kò sí problem.
Ẹni Ṣàngó tó ju ẹ̀ wọlé kò ní bá wọn bọ́ba kò so.
Daniel. Daniel. Bye.
Yeah. Ó mú ìfẹ́ bí ìjì, ó mú ní débi àgádágodo.
Ṣé o kò tọ́pẹ́ o? Ó dàbọ̀ o.
Yeah. Ìfẹ́ o,
Ó dàbọ̀ o.
a máa mú ní múyè ẹni. Ọ̀rọ̀ ìfẹ́ máa lé o, o, o.
Lékan, ẹ rà mà. Good afternoon, ma.
Ẹ má fìfẹ́ ṣeré.
I'm sorry, ma. Is that Ọlámilékan?
Ìfẹ́ o, o, o.
No, Níyì leléyìí o. Cousin mi.
Oh, ọmọ Nàìjíríà ni. Ẹ má bínú ma, ẹ káàsán ma.
Ìfẹ́ ń ṣe ní bí àìsàn tá ò lè tọ́jú.
Ẹni ìjọ Ọlámilékan, Ọlámilékan tí mo mọ̀.
Níyì ló òun àti ìyàwó ẹ̀ ló wá kí mi.
Bí ìfẹ́ dé ní lálejò, àgbọ̀kàn
Àǹtí, ṣé kò sí o?
No, ọ̀rẹ́ mi ni.
Mo ṣe rí ẹ mọ̀, ó yà mí lẹ́nu.
Pé méjì méjì lọ́lọ́run máa ń dáyàn.
Ṣé ibi báyìí ló ń gbé?
Rárá o, ṣe ní bí àìsàn tá ò lè tọ́jú. Ó gbọ́kàn mi so. Ṣe ní bí àìsàn tá ò lè tọ́jú. Ó fàyè mi so.
Ó jọ Ọlámilékan ni.
Àfọkàn ẹni kí la ó ṣe sí kò sí.
Ṣó tán sí?
Ṣe ní bí àìsàn.
Ọlámilékan, Ọlámilékan, ṣó tán? Torí ẹ̀ ló fẹ́ kó bá mi.
Bójú ìfẹ́ tó bá fẹ́ràn tóun
Ẹ jẹ́ fẹ́ bọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Má gbé ṣàwọnú mọ́tò kò jẹ́ àlọ́.
Fẹ́ràn kò sẹ́ni lè mú. Ìfẹ́ a máa jà ní bí ìjì tí ń gbé ní lọ. Òkùnkùn ìfẹ́ ṣùgbọ́n kan ẹni tí kùrukùru rẹ̀ boni lójú kò sóhun tá a lè ṣe sí i. Ìfẹ́
Ó dá yín lójú pé Lékan lè rí ṣá? Ṣé mo pé méjì méjì lọ́lọ́run máa ń dáyàn?
Kùrukùru ìfẹ́ ló
Tí ẹ fi taratara yé mi mú. Because tí bá ní pé ó yé mi, irọ́ ni mò ń pa. I don't even know if I was hallucinating or if it was reality. But nǹkan tí mo rántí tó sọ fún mi ni wípé wọ́n ní kò kí ń ṣe Ọlámilékan tèmi nìyẹn, pé Níyì ni. Kò yé mi mọ́. Kò yé mi mọ́.
Ẹ mọ̀ nǹkan, sister mi, ẹ calm down. Ẹ calm down. We get to the root of this matter. Bó jẹ́ Lékan ni, bó jẹ́ Níyì ni, gbogbo afárá ẹ ṣáà calm down. Eh? And sister mi, ẹ ní gbogbo nǹkan tẹ̀ ń ṣe.
Ah, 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 Ṣadé, Ṣadé, kò máa gbọ́dọ̀ jẹ́ nǹkan, kò máa gbọ́dọ̀ jẹ́ nǹkan tí mo rò. Ah, kò máa gbọ́dọ̀ jẹ́ nǹkan tí mo rò, Ṣadé, mo máa mọ nǹkan tí mo sọ, mọ́ mi ò máa gbọ́dọ̀ gbọ́, wọ́n kò máa gbọ́dọ̀ gbọ́.
Nǹkan tẹ̀ ń ṣe yìí, mi ò ṣáà like ẹ̀, alẹ́ calm down.
Ṣadé, Ah, Lékan já mi lólè, ó já mi lólè owó, owó yẹn ò tiẹ̀ kì í ṣe problem, mo yá fi ẹ̀kọ́ lọ́rọ̀ mọ́. Ọ̀bọ ìjà mi lólè, ìfẹ́ tún já mi lólè ara.
Ẹ ní sùúrù, a máa gbogbo ẹ̀ ló máa yé wá sìn. Ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe. Ẹ pé Lékan. Ẹ sọ fún pé à ń bọ̀ lọ́dọ̀ ẹ̀. Tá a bá dọ́dọ̀ ẹ̀, á mú láti ibẹ̀. Ṣó ti yé yín? Ẹ jẹ́ á lọ. Ṣó ti yé yín?
Fóònù mi sí.
Ẹ ṣáà ní sùúrù, ẹ ní gbogbo ìtẹ́ ìṣe o. Mi ò like nǹkan tẹ́ ń ṣe o. Mo ní kẹ́ ẹ ní sùúrù. Ẹ máa gbogbo ẹ̀ ló máa yé wa. Ẹ jẹ́ á lọ. Gbogbo ẹ̀ ló máa yé wa.
Ṣadé, Ṣadé, ọlọ́mọ má jẹ́ kí n ṣàgbá fún wa ní.
Àní ẹ calm down. Sister mi, ah, mi ò like nǹkan tẹ́ ń ṣe, ẹ ṣe kíní.
Dípò, ṣé kò sí nǹkan lé táwọn àlejò fi lè fẹ́ mú báyìí? Though mo mọ̀ pé mi náà ò ní pẹ́ jáde, mo rò pé mo ń lọ ibìkan.
Ọbẹ̀ àná yẹn yìí kù, ṣe máa ń rice àbí ẹ̀bà?
Uncle Dípò, ẹ má ṣe yọnu. A ti jẹun lé ká tó máa bọ̀ níbí báyìí.
Bíi tajútajú ńkọ́, ẹ dà nǹkan sáyà ẹ̀.
Kò ní mú.
Uncle Dípò, a kì í mọtí. Baby mi gan mọ̀ pé mi ò kì í mọtí. Àbúrò mi náà dẹ̀ mọtí mu. So ẹ má worry.
Ah, Níyì, sorry, Lékan, kí ló dé? Sórí ìjókòó bíbá yìí náà ni ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ máa tap current lára mi.
Ah, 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 ah.
Ah ah, sọ ọ̀rẹ́ méjì fẹ́ fẹ́ ìyá ọmọ ìyá méjì.
Tí pọ̀, eléyìí tí lólúwa o, má kọjá àyè ẹ o, eléyìí tí lólúwa o. Kí ló dé?
Baby, fóònù ẹ ring. Ó dẹ̀ gbé call ẹ̀ náà, baby.
Kò wá important ni jàre.
Oh, kò wà important, ó dẹ̀ fún èèyàn ní nọ́mbà ẹ̀ dẹ̀ ní pé kò wà important.
Ṣadé,
Pick your call.
a ní kò wá important. Ṣadé, kí ló tó pè mí ní Níyì?
Ah, má bínú, slip of the teeth ni.
O sure pé o tí ì lẹ́ boyfriend kan tó ń jẹ́ Níyì?
Àbí?
Baby, pick your call.
A ní kò wá important ẹ̀ fílẹ̀.
Ah, oh, tálákà lágídí. O mọ̀ bí ẹnìyẹn fẹ́ fún ẹ lówó ni. O ní pé kò wà. Mo ti gbọ́.
Ṣé lè moment tó ń pè mí ṣùgbọ́n kò wá important, má worry, má bother ara ẹ̀ ń pa ẹ̀.
Mo ti gbọ́. Ẹ Uncle Dípò, ẹ kúkú kọjá àyè yín. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé ẹ mọ̀ pé àbúrò mi ni. Èmi ní handbag ẹ̀, òun ní handbag mi. Ẹ̀yin kàn wá gbówó fèmí kẹ́ tó lọ gbówó fún mọ̀mísí.
Name your price, owó tó níye.
Ó yá, $50,000.
Uh-huh.
Ah, ó pọ̀, ẹnu pọ̀. Ẹ má worry.
Ó wà lẹ̀ KBK, ó wà lẹ̀.
Ẹ má worry.
Sister mi, ẹ wo, tẹ́ bá ti ready, I'm ready to leave too.
Ah, ẹ̀ ń bínú ni.
Ah, bínú kẹ̀. Èmi ò bínú o. Mo ti sọ fún yín pé a lè jọjọ́ rẹ̀, but ìyẹn wàá fa kí n tó kí n wá bínú now. Mi ò bínú o. Irú ọkùnrin ṣáà ló máa ń toast obìnrin. So it's not a big deal. Mi ò bínú o.
Ó ti tó. Ẹ wò. Baby, a ní pẹ́ máa lọ.
All right then.
In fact, a ti ń lọ.
Because mọ́mí ṣe ràn wá ṣàlẹ̀ ní láti yá.
Okay then.
All right, baby.
Mo sọ pé mò ń lọ sí interview kan lọ́la. So tó bá rí mi lọ́la, wà á rí mi lọ́tùnla.
Ẹ ò sọ bẹ́ẹ̀, kò sí wàhálà. Gbé kọ́ máa pè é.
Máa gbé, máa bá sọ̀rọ̀.
All right, ó dàbọ̀.
All right then. All right then.
Bye bye. Love you.
All right then.
Ọ̀yá jàmà lọ́wọ́ kúndé pọ̀ kẹ́ take care, ṣẹ́ gbọ́. All right.
Máa eré àbí?
Ìyàwó mi ló pè wọ́n yìí. Ṣé kò rí ṣá?
Èmi ló bá wa bí ṣé kò rí ṣá. Kò lè fi fóònù ẹ̀ sí silent ni. Àwọn àmọ́.
Kí n tètè lọ lé bóyá gé yìí ó ti máa pa mí. Ó máa pa mí.
Máa lọ, máa lọ.
Baby, pick up. Ọmọ fi baby yẹn tẹ̀ wájú ni. Oh God, mi ò dẹ̀ kí n bínú o, kò yá rí pé mo kò sí wàhálà. Lọ start mọ́tò, jẹ́ ká máa lọ. Má worry, ṣé àdúró dé? Ibi tó tẹ̀ lọ nínú yẹn, àṣírí àná. Ọkùnrin gbá mi ní Amẹ́ríkà yìí. Ọkùnrin gbá mi ní Amẹ́ríkà yìí. Tí o bá tẹ̀ máa gbá mi olóṣì. Ọkùnrin gbá mi l'Amẹ́ríkà yìí.
Ah, sister mi, ẹ ṣe mọ̀ nǹkan tó dùn mí jù ni pé èmi ni mo jẹ́ kẹ́ fẹ́ olójú dúdú ọkùnrin.
Rọra sáré o. Rọra sáré o.
Mi ò fẹ́ ká lose ẹ̀ ni.
A lè lose ẹ̀.
So ó mọ̀ nǹkan tó ń ṣe.
Easy, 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 easy. Ó dàgbà sí débi tó ń lọ. Ó ti tọ́ pẹ́ńtà. Ó ti tọ́ pẹ́ńtà.
Ah, ó ga o.
Rọra dúró, rọra dúró, rọra dúró, rọra dúró díẹ̀.
Ọkùnrin l'Amẹ́ríkà. Gbogbo àtìgbà tí mo ti dé Amẹ́ríkà yìí, gbogbo ọkùnrin tí mo mọ̀, single and Eh?
Sọ fún ẹni o. Ọlọ́jọ́ tó máa fún ní 2, 3,000. Ọlọ́jọ́ 2,000. Máa lọ. Ọlọ́jọ́ 2,000. Ọlọ́jọ́ 3,000. Ọlọ́jọ́ pé òun ò lówó. Ọlọ́jọ́ pé òun ò lówó.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo. Ó wọlé That means pé ibẹ̀ 5439, àǹtí mi.
Ó ti wọlé. 5439.
Báyìí wọ́n ṣe rí rèé o, ayé wọn ti rún dédé, ó ti rún, ayé wọn ti rún o, àǹtí ẹ̀ sísá mi.
Àṣé olórí burúkú níyà. Ọ̀pọ̀ ìlú mi jìbìtì. Olú mi jìbìtì. Ọ̀pọ̀ ìlú mi jìbìtì. Aṣọ ti níyàwó. Olú mi jìbìtì. Ha! Ha! Olú mi jìbìtì.
Ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ à ń bèrè níyì.
Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, wọ́n mú yín sùn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ láti bọ̀.
Ẹ ṣáà ẹ pè níyì bọ́ta. Ẹ pè níyì bọ́ta. Kò sí wàhálà. Kò sí wàhálà.
Níyì!
Olúwa.
Bọ́ síta, àwọn tó fún ládírẹ́sì ti dé, máa bọ̀.
Ó ṣọ́ọ̀kì yìí bákan.
Má bọ̀, má bọ̀, má bọ̀.
Àbí? Ẹ̀ẹ́. So, ẹ̀yin jẹ́ níyì nínú ilé bíbá.
Ta ló fún yín ládírẹ́sì?
Tátálá ni, tátálá tó ń tepo ní tajútajú. Ẹ̀yin jẹ́ níyì, ẹ̀yin wá pera yín fún.
Ẹ kúrò níbí báyìí.
Ayé ẹ̀ máa bàjẹ́. Tó bá fi lè pé tí, tó bá fi lè pé jálẹ̀, máa ṣe wèrè fún ẹ. Ṣé lè wọ wèrè ni? Níyì ṣọ wọ wèrè ni wọ́n lu mí jìbìtì. Ẹ ọmọ Nàìjíríà mà ní àbó mọ̀ ni. Ṣé tó mo ti ṣe bí baby fún ẹ? Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Fíìmù ni mò ń wò sá o.
Ayé ẹ̀ máa bàjẹ́.
Sámi ẹ̀ nà wọ́n.
Ayé ayé
Ẹ fẹ́ yí wọn. Ẹ ní sùúrù. Ọkọ kọ́ lẹ fẹ́ yìí o. Wàhálà ìgbàgbọ́ lélẹ́yìí. Ọkọ̀ sápò
Tí mi ò bá gba owó mi lọ́wọ́ ẹ.
Sámi ẹ̀ nà wọ́n. Ẹ̀ nà wọ́n.
Tí mi ò bá gba owó mi ní ọwọ́ ẹ.
Ẹni ò gbà kádàrá Yóò gba kodoro. Ìpín la bá wáyé, ọ̀rọ̀ Ọlọ́run
Kí ló dé tó jẹun látẹ̀kọ̀? Ṣóúnjẹ yẹn ò dùn ni?
lọ́la ìṣẹ́.
Ó dùn mí, ọkàn ní appetite ni.
Ẹni ò gbà kádàrá yóò gba kodoro. Ìpín la bá wáyé, ọ̀rọ̀ Ọlọ́run tẹ́rí yẹn kò ní lọ láì ṣẹ.
O ò ní appetite torí ọ̀rọ̀ ọkùnrin. Àánú ẹ̀ ń ṣe mí, èmi ṣọlọ́run, ó jẹ́ má parẹ́. Because of that silly boy, didn't I tell you when it all started?
Bá ti kọ́ pa máa rí
I said it, but you won't listen to me.
bẹ́ẹ̀ gangan.
I told you that all these Nigerian American boys, you need to be careful with them. But you didn't listen.
Bá ti kọ́
All these American, following them up and down. It's either they are married, they are engaged, or they have a serious relationship and they'll come here to deceive you guys. But you will not listen. I told you, look back home. Ó dá mi lóhùn. Mo sọ fún ẹ, look at your sister. She is happy with who she's dating back home. Very soon they'll get married. But gbà tí mò ń sọ ńgbà yẹn, ẹnu mi ń rùn. Mommy, I'm in love with him. I love him. He loves me. Lórí irọ́. Òun ló ṣẹlẹ̀ báyìí. Ó jẹ́ jẹun. Shit happens, life goes on. Màá bẹ́ẹ̀ wo àwọn ọ̀rẹ́ mi ní Nàìjíríà táwọn ọmọ wọn ti dàgbà, tán ti bàlágà, tán ti níyàwó ní. Màá wò bí a máa lè link one or two of them kẹ́ ẹ tiẹ̀ bẹ̀rẹ̀ láti ibì kan. O ò fẹ́. Okay, ẹnu ẹ̀ ló wà yẹn.
Mommy, sister mi máa wà okay.
Ah, kò ní choice.
Sister mi, eh? Ṣé nítorí bọ̀bọ̀ olójú dúdú yẹn lẹ ṣe ń ṣe gbogbo eléyìí? Eh? Kò tiẹ̀ worth ẹ̀ at all. Mummy kẹ̀dẹ̀ máa wò, nǹkan tó dùn mí jù ni pé I actually convinced her pé kó fẹ́ bọ̀bọ̀ yìí because mummy, ká má purọ́, he was actually good from the beginning.
I saw it from day one that that guy is nothing to write home about.
Tọkùnrin bá kọ ni ọkùnrin náà ni máa fẹ́.
He was too good to be real. I said it. Àbí mi ò sọ fún ẹ? Ẹ mọ́mì, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ kìíní kan kìíní kan. Tó bá ti tán rẹ̀ tán kò jẹ́ gbọ́, kò jẹ́ move on. I've told you shit happens, life goes on. Move on, jẹun.
Sister mi, ẹ dárayá now. Tọkọ bá kọ ni, ọkọ náà nìyẹn náà máa fẹ́. Eh, bọ̀bọ̀ yẹn ò tiẹ̀ worth ẹ̀. Ẹ wo gbogbo nǹkan tẹ́ ẹ ṣe sìn. Bọ̀bọ̀ yẹn ń sìn ibi tó wà. Ó máa máa ṣe fàájì pẹ̀lú ìyàwó ẹ̀ tá máa enjoy pẹ̀lú ìyàwó àtọmọ. And you are here doing all this. Kò worth ẹ̀, sister mi, please.
Òótọ́ ọ̀rọ̀ làbúrò ẹ máa ń sọ fún ẹ. Òótọ́ ọ̀rọ̀ làbúrò ẹ ń bẹ ẹ sọ, you better listen.
Ẹ̀hẹ́n, mummy, ó ní nǹkan tí mo fẹ́ bá yín sọ.
Kí la tún rí gbọ́ o?
Ṣé mo pé nísìnyí tí mo ti parí school nsìn, I actually want to practice what I studied. So, ẹ̀hẹ́n, ó wá ní shop kan tí mo rí. The guy actually wants to sell it. Ó ní òun move out of town. So, mo ti lọ síbẹ̀, mo ti rí though, and it's actually very good and at a very good price. Not expensive.
Good location too.
Perfect, mommy. Mo ti check reviews wọn, everything, everything is perfect.
I know the reason you are telling me is because of my money. When can we go and see it?
Mommy. Whenever you are ready, I'm ready. Whenever you are ready. Thank
You know I will do anything for you girls. I practically live my life for you.
Oh, thank you, mommy. I know you're always there. Sister me now.
Ó yá ọkọ mi, jẹun pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ mi, ó yá jẹun jẹun. Ṣé o ti gbọ́? Pẹ̀lẹ́, ọmọ tẹ́lẹ̀ ẹ bá kó àtàlà lọ sí. Wow, this is beautiful.
Oh, color yẹn lèmi tiẹ̀ like. I like the color, very nice. Color yẹn Àbí?
Wá wo bíbá yìí.
He's gonna like it.
Jọ̀wọ́ aṣọ àlọ́ màá mi máa bá ẹ clean gbogbo mi. Alaye wà á bribe mi. O gbọ́dọ̀ bribe mi. Mi ò ráyè o. Aṣọ àṣẹ tí wàá pàbúrò. Ọmọ aláwọ̀ ẹ̀gbọ́n òwúlò.
That's I love you. I love you.
Ah.
You're so nice.
Oyin má.
Okay, that's fine.
Ẹ rọra o. Afọláṣadé tèmi nìkan ṣoṣo, báwo ni ṣe wà pa? Kú gbádùn. Ó shock ẹ bákan. O rò pé mi ò ní wá gbà tí mo pè é.
Ah, irọ́
Olódo. Anyways, meet baby mi, Michael, tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ. Tó máa ń bá sọ̀rọ̀ lórí phone. So Michael, meet my younger sister Afọláṣadé. Òun nìkan ni àbúrò tọ́lọ́run jogún fún mi.
Ah, nice meeting you.
Yeah, My name is Michael.
I'm Shade. Yeah, nice meeting you. Yeah.
I'm sorry, ẹ káàsán, ẹ má bínú pé mi ò kí yín, ẹ káàsán. Yes ma, ẹ kú iṣẹ́.
Excuse me.
Hi, how are you? Hello, my name is Mike.
Shade.
Oh, Shade, wow. You're so beautiful.
Thank you.
Wow. Do you mind if I at least get you just be a friend? I mean, no strings attached, just friend.
Yeah, that's okay. That's fine.
Are you sure?
Yeah, that's okay.
Can you give me your number?
Hello? Sister mi. Mo ń bọ̀ náà, mo láti.
Can I have
Mo ń bọ̀. 71326901. Sister mi, àní mo ti ń bọ̀, mo láti ra gas now.
Okay.
Ẹ bá mọ̀ pé ẹni ìṣẹ́ fẹ́ lọ, kí ló dé? Sister mi, mi láì bẹ́ẹ̀ máa ń fún mi lójú yìí, mo ń bọ̀. A ní mo ti ń bọ̀ sẹ́. Ah.
So báwo ni? Kí ló ń ṣe Afọláṣadé?
Mo wà okay. Mo wà okay.
Sure. Àbò ń shock, oyin shock ẹ pé meet ọkọ mi for the very first time. Má worry, ó sì máa ṣọkẹ. Lọ gbé báàgì ẹ jáde, wọ́n náà làwa gbé ká gbé ẹ jáde.
Bag mi, mo ń bọ̀.
Ṣadé, are you okay?
Yeah, mo wà okay, ẹ jẹ́ n gbé báàgì mi.
Next time, I'll take you around. Ẹ kú iṣẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ wá take care of irun tó fẹ́ ṣe. Wọ́n kàn fẹ́ dì sí méjì ní ṣó yẹ yín? Wọ́n fẹ́ tú, wọ́n kàn fẹ́ dì sí méjì ní. Ṣé ti gbọ́? Sister mi, ẹ jẹ́ kí n
Lọ gbé báàgì ẹ. Uncle, ṣe wà okay? Mo rí pé ẹ ṣẹ̀ṣẹ̀ lẹ́yìn. Ẹ ṣáà fojú sí.
Yeah,
Yeah, that's good. Ọlọ́run á fún yín ṣe. Because èèyàn lè big báyìí kó tún wà bíbá àánú, Ọlọ́run á fún yín ṣe, má worry.
Ẹ ṣé gan, àǹtí.
But ẹ fẹ́ mọ, Ọlọ́run á jẹ́ kẹ́ mọ̀. Ṣadé, ṣo wà okay?
Yeah.
O sure?
Mo wà okay. Yeah.
Okay, ó yá. Ó yá, ó yá, ó yá. Ló dẹ̀ ń wò báyìí. Ẹ take care.
All right, Ẹ ṣé.
All right, bye.
Hello, baby. Hello? Excuse me, can you please give the phone back to the owner, please? Ah. TJ? TJ? Ah. Ah. TJ? Eh, ah. Hey. Ẹ dúró ná. Àbí TJ náà mo pè, baby boo, boo náà ni mo pè, boo ni.
Ẹni ò bá kádàrá yóò bá kodoro.
Boo, I called boo. Hey.
Ìpín la bá wáyé, ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ́la ìṣẹ́. Ẹni ò gbà kádàrá yóò gbà kodoro. Ìpín la bá wáyé, ọ̀rọ̀ Ọlọ́run tẹ́rí yẹn kò ní lọ láìṣẹ. Bá ti kọ́ pa máa rí bẹ́ẹ̀ gangan là ń rí. Mo ní pé bá ti kọ́ ò pa máa rí bẹ́ẹ̀ gangan là ń rí. Kádàrá ti dúró, àyànmọ́ ti dúró, kádàrá ò lè tàsé. Ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láìṣẹ. Ríro ní tàwọn ọmọ ènìyàn, ṣùgbọ́n ṣíṣe ní tọ́lọ́run. Ẹ̀bẹ̀ ní ká bẹ́lẹ̀dùn tó máa rè kó fàyè wá dára ire. Ara ire ni kó fàyè wá dá, torí pé kádàrá ti dúró kó lè tàsé. Àní bá ti kọ́ pa máa rí bẹ́ẹ̀ gangan là ń rí. Ìrìn àjò ẹ̀dá ti Ọlọ́run, àwọn ọmọ ènìyàn a kàn ń gbìyànjú ni, ṣùgbọ́n ṣíṣe ó ń bẹ lọ́wọ́ Ọlọ́run.
Shade, what is wrong with you? Why are you crying? I just came to check someone around this corner and I saw you in the car crying.
It's okay. I'm fine. Really, I'm fine. It's something personal. I just don't want to talk about it.
No, you can't be okay now. With what I'm saying right now, you cannot be okay. You know, they say a problem shared is a problem solved. So you need to tell me what exactly is wrong with you. Eh?
You know what? I just want to go home.
Where exactly are you going now?
I just want to go home.
But with this condition that you are right now, I don't think you'll be able to drive home yourself.
Can you please just take me to a place where I can just drink? I don't think I really want to go home now because I don't even want to talk about it to anybody. I just want to drink and relax for some time before I go home. Thank you, please.
It's okay. It's okay. I understand. It's all right. If that's what you want, then All right, I'll take care of it, okay? All right.
Thank you so much.
It's okay.
Thank you.
It was so good in there.
Shade, I have to take you home now.
Oh, I don't want to go home. I want to go to the place.
What? My place? Come on. Do you think that's even possible? Wait, how do you think your sister is going to feel if she finds out? Come on. And moreover, how do you think your mom is going to feel if you don't go home tonight?
I am a big girl. Just be a big man and take me to your house. Please. Oh.
Níbo ló ti ń bọ̀ látànà? Dá mi lóhùn, etí ń dùn ẹ́ ni. Ṣé o rò pé o ti di big girl sí o kàn lè rìnrìn ìranù kiri bó ṣe wùn ẹ́? Kò ń ṣe ní abẹ́ rúùfù èmi Àríkẹ́. Kò possible.
Mummy, ẹ má bínú. Sister mi, ẹ má bínú. Fóònù mi ló kú lánàá. Mo tẹ mi ò mú charge ẹ wò.
Wo gbẹ́nu òṣì ẹ̀dànù Ṣadé. Irú ìrìn àràkáwó lórí yẹn láti àná. Kó má tiẹ̀ lè pe mọ́mí ọkọ pè mí. Ah, Ṣadé, that's so wrong of you.
Ẹ má bínú. A ní fóònù mi ló kú. Mummy, ẹ má bínú.
Ṣadé.
Ẹ wo orí fóònù mi, ẹ má bínú jàre.
Ṣadé. O tún work out kúrò níwájú mi.
Ah, mọ́mí, ẹ má bínú. Ẹ má, mo ti sọ fún yín pé kẹ́ má worry kó máa dé. Kò kí n ṣọmọdé mọ̀ náà, ẹ rí pé ẹ̀yin náà ní. Ẹ má bínú mọ́mí, ẹ má bínú.
Ṣé kọ́ ni mo fọmọ ṣòwò l'Amẹ́ríkà ní tí bá rí?
Anybody ò lè sọ ọmọ fọmọ ṣòwò l'Amẹ́ríkà mọ́mí, ẹ má bínú.
Àjọmọ yín ni.
Ẹ má bínú mọ́mí.
Ó dáa o.
Àwọn girls yẹn ti fẹ́ fẹ́ pa. Afọláṣadé tèmi nìkan, how are you?
Ṣadé, báwo? How are you now?
Ṣadé, báwo ló ṣe ń ṣe báyìí náà? Àti àná ló ti ń wa ojú ro tó sọ̀rọ̀ tó bẹ́ anybody sọ kankan. Tó bá tiẹ̀ lè sọ̀kan tó ń ṣe fún mọ́mì, wàá ṣàbẹ̀ mi sọ. You are not just my sister. Èmi àti a máa ń ríra bí best friend ni. No, you are my best friend.
Sister mi.
Òjòjò ọkọ mi, kí ló ń ṣe ẹ́ náà?
Sister mi, èmi àti TJ ti break up. Sister mi, TJ fún yàn lóyún. And you're getting married very soon, sister mi.
Òun wá èmi ní ṣó, òun mú mi ṣeré ni. TJ kan náà. TJ, you are the sugar in my tea. I love you. Ah ah. TJ kan náà, ẹ̀ ò dẹ̀ ń sọ̀rọ̀ break up bẹ́ẹ̀ ni pé o kàn ah ah.
Sister mi, ṣé mo fẹ́ máa purọ́ fún yín ni? Àní TJ ti fún yàn lóyún. All my wasted years, my wasted time, effort, money, gbogbo ẹ̀. TJ, àǹtí mi, lẹ́yìn Lórí irọ́ ni. He was just lying to me all this while. He was just lying.
Calm down, please. Mama, I mean, calm down, baby.
Sister mi.
Just try and calm down.
TJ.
Everything will be okay.
Baby. Àbí o gbọ́ nǹkan tó ń sọ ni? TJ kan náà, TJ wèrè ọkọ ẹ̀ tó wà ní Nàìjíríà.
Oh, bàbá yẹn.
Ẹ bọ́ ọkọ ẹ̀ tó wà Nàìjà tó ń fẹ́ ní Nàìjà tó fẹ́ marry tó máa sọ fún pé baby, you are the sugar in my tea every day ló máa jọ wà lórí video call.
Ẹ mọ́ báyé jẹ́, ẹ mọ́ dayé rú, ẹ mọ́ ṣayé báṣubàṣu. Ẹ̀yin ọmọ ìwòyí, ohun tó yẹ ni ló yẹ ni o, ẹ mọ́ fojú egbò tẹ́lẹ̀ o. Èyí tẹ́ ẹ ṣe lé ní o la ó rò lọ́la. Àní kẹ́ mọ́ báyé jẹ́sẹ́ o, ẹ mọ́ dayé rú, ẹ̀yin ọmọ ìwòyí. Èyí tẹ́ ẹ ṣe lé ní o la ó rò lọ́la. Ìka tó tọ́ sí mú ṣóhun la fi ń romú òwe. Ẹ̀yin ọmọ ìwòyí ẹ mọ́ fẹnu àgbà ń o.
Oh, what a day.
Àgbà ló mọ ohun tó rí tó fi ń bọ́mọdé wí o. Ó láṣọ bí àgbà ò pé ó lákìsà tó àgbà o.
Michael. Hey, Michael.
Hi, Shadi. How are you? How you doing today?
I'm okay. How you doing, Michael?
Yeah, I'm doing great. Thanks for asking.
What a coincidence. I was just about to call you. Can you imagine that?
Really? Oh, yeah. I was just wondering if you could come over to my place today after work. I mean, I've got some important issues to discuss.
That's fine. I was just about to call you to tell you that I would like to see you too, so that's okay. So where are you right now? Where are you right now? Are you home?
Right now I'm just somewhere around my house, about 5 minutes away.
Okay. 'Cause I'm just leaving my store right now. But in the next 15, 20 minutes, I should be at your place. Yeah, 15, 20 minutes. Is that okay?
Okay, cool. All right, no problem. No problem then. And I'll see you, right?
Okay. Okay. I'll see you soon. Okay.
So, Shade, the reason why I invited you down is for me to apologize for what transpired between both of us the other day. Honestly, I am deeply sorry. I know I messed up. I'm sorry. Please, please, just forgive me.
Why are you apologizing? Why are you saying you're sorry when you intentionally took advantage of me?
No, now. Why would you say that? I'm not that kind of person. No, I didn't do that. Come on now.
Let me finish.
Okay.
You see, Michael, the other night, I was not drunk. Yes, maybe I was tipsy, but definitely not drunk. I knew what I was doing 100%. Michael, of a truth, I have long forgiven you because I knew that it was my fault, not yours. You see, Michael, I have liked you from the very first day that I set my eyes on you, even before my sister brought you to the shop. I could remember very well that I gave you my number the first day we met, but you never called. Ever since that day, my phone has always been with me, waiting to hear a call, pick it up, and the person saying, "Hi, it's me, Michael, the guy you met the other day." So you didn't. So I was disappointed. You see that it's actually not your fault 100%. I wanted it.
Shade, sorry, kí n má parọ́ fún ẹ. I also felt the same way. I felt so disappointed because Nǹkan tó ṣẹlẹ̀ on that fateful day, I can't even explain myself. Fine, you gave me your number, right? So mi ò mọ̀ bóyá o intentionally fún mi ní wrong number ni, or perhaps maybe you just missed the number out of the number you gave me. But the truth is, I tried calling you several times. That's it. I called you, but to no avail. I searched for you on all social media platforms. I looked for you on IG. I searched for you on Facebook. I mean, I tried. You see, Shade, I know your sister is a fence between us right now. But I wish we could build a bridge. But it's really, really hard.
Michael, say no more. I'm here now. Say no more. Hmm? Say no more.
No,
That's my sister.
That's your sister, yeah.
Jesus Christ.
Yeah. Yeah, hold on one second.
Baby! Oh, my. Báwo ló ṣe ń ṣe báyìí náà? Mo ló gbé fóònù ẹ sí.
Oh, my phone.
Oh, your phone. Where have you been? Like, I've been calling your phone, but you didn't pick up.
Phone mi, oh. Sorry, mi mọ̀ pé phone mi ti ń ring.
Ọ̀sán Ṣọlá, òun abalajọ. O ti mọ tí o ti ṣe fàájì tó ẹ̀ ló ṣe ráyè gbé tèmi. Ó bí mi nù bọ̀ fún
Oh, I'm sorry, I'm sorry, my baby.
Leave me alone. I'm sorry, my baby.
Oh, babe, ibo ló lọ?
Mo kọjá fẹ́ sáré lọ.
Oh, okay.
Ọ̀nà ẹ ti ń pọ̀n. Ó ti ń gbọ̀n bá sáà sí lára látàárọ̀. Ah, shit.
Yes, no.
Wọ́n tó máa ń ṣe máa ń bí mi nínú. Ó máa ń bí mi nínú.
I'm sorry.
Yeah. Mo ti miss ẹ.
That's my baby.
Mommy.
Shade.
Huh?
Who are you seeing now?
Mommy, I'm not seeing anybody right now.
I mean, who is your boyfriend now? Because I know you just ended it with your boyfriend in Nigeria. So who are you seeing?
Mommy, I'm not seeing anybody right now. I'm not seeing anybody right now.
You know I'm a nurse, right?
Yes, Mommy.
And you know that I am your mother.
Yes, Mommy.
And of course, you know that when I say some things, I mean it.
Yes, Mommy.
So who are you seeing now?
Mommy, I'm not seeing anybody. Mi ò rí ẹnì kankan. Nobody.
Shade, you are pregnant and you know it. So who is responsible?
Mommy, I'm not pregnant though.
Timba, why? Who are you seeing now? Who is responsible for this pregnancy?
Maybe I'm pregnant, Mommy.
I knew it. I've been looking at you for weeks now. But I was waiting for you to come and tell me. Voluntarily come and confide in me as your mother. But you refused. Can you see? At least you would have waited for him to take you down the aisle before you decide to get pregnant. So who is he?
Initially, I was the one the guy saw first and liked before he met another lady.
Which other lady? Who is the guy?
Mommy, Michael.
Who is Michael?
Sister Titi.
Wọlé.
Wọ́n ti wọlé o. Èmi gan, I don't even know. I called her severally. Wọ́n ò gbé call mi. Wọ́n ò gbé call mi.
Ó jẹ́ tún pé àwọn ọlọ́pàá ìpàdé torí wọ́n ní tí n bá ti délé kí n tún pé àwọn. Hello? Yes, it's me again. I'm home now, but she's not here. Oh, you did? What did she say? Where is she? How can my daughter say she doesn't want me to look for her? No, my daughter would never say that. Are you sure you got the wrong, I mean, the right number? I'm sure that's the wrong number you called. I didn't do anything to her, nothing. Hey. Okay, officer, I will keep trying. I will keep trying. Okay, thank you.
Mummy, kí ló sọ? Kí ló sọ pé sister yẹn sọ?
Hey! Your sister said she doesn't want to come home and she doesn't want to talk to any of us.
Ah.
Hey, òun ló délẹ̀ báyìí sí. Èmi lẹ kó gbogbo wàhálà yìí sí lọ́rùn. Ọlọ́run ní jẹ́ ẹ pa mí o.
Ẹni ò bá kádàrá yóò gbà kodoro.
Ẹ lè pa mí o. Ẹ lè pa mí o, mi ò pa yá mi o.
Ìpín la bá wáyé. Ọ̀rọ̀
It seems to me the end of the world. God, I feel so ashamed and lonely. Nobody is to be blamed. Not even Michael. I brought this upon myself. Ojú wa ń tì mí, mo ṣe tán báyìí ló já mi lójú. Tí bá tiẹ̀ fẹ́ ṣerú nǹkan báyìí, ṣó wá jẹ́ ẹ̀gbọ́n mi? My sister will stand for me anytime, any day. And I still went ahead to do this to her, even when I know what she was going through. Please come back home. If it's to take out this pregnancy, oh, come on, mi sínú ronú. I hope God forgives me for this. This is total betrayal.
Là ń rí.
Kí ló fẹ́ jẹ?
Kádàrá ti dúró, àyànmọ́ ti dúró,
Tell me what you want. Let me make it for you. Rice, ẹ̀bà. Jollof rice dẹ̀ wà nínú fíríjì, ó dẹ̀ dùn.
tàsé.
Tó ní kí n sè lánàá tó jẹ.
Ọlọ́run kò ní lọ
Ṣé kí n bẹ́ẹ̀ ṣe ẹ̀bà díẹ̀ pẹ̀lú ẹ̀fọ́?
Ríro ní tàwọn ọmọ ènìyàn,
Oníbàjẹ́, aláyọ̀káyọ̀.
ṣíṣe ní tọ́lọ́run.
Kí ni nǹkan náà?
Ẹ̀bẹ̀ ní ká bẹ́lẹ̀ dùn tó máa rí.
Kí ló fẹ́? Who is that?
Ara
Ta lẹni ẹ? Ta ló ń bọ̀ lọ jollof rice?
wá dá. Torí
Good afternoon níbo? Kò dẹ̀ ní dáa fún ẹ. Bó ṣe sọ good afternoon yẹn, ìwọ gangan wà ní òní good fún ìwọ máa lé ọmọ ọ̀rọ̀ kìlọ̀ yìí. Kí ló ń wá nulẹ̀ mi? Mi ò sọ fún ẹ pé kò má wà bímọ. Dá mi lóhùn. Please what? Lọ explain yẹn, wàá lọ explain ẹ fáwọn ìrankíran ẹ, àwọn ọmọ ìrankíran tó bí ẹ, kó lọ explain ẹ fún wọn. Ìwọ ọmọ òṣì, ọmọ lásán yìí, kejì ajá yìí, ẹranko.
Ṣíṣe ó ń bẹ lọ́wọ́ Ọlọ́run.
Àbí wèrè lélẹ̀? Kí ni explanation tó wà lẹ́nu wèrè? Explanation wo ló wà lẹ́nu wèrè ẹ?
Mom, please, I will not even be myself either. Please, I just need to see how.
Ó máa ya wèrè gbẹ̀yìn ni, kò ní dáa fún ẹ.
Ẹ jọ̀ọ́ mà.
Tí n bá ṣẹ́ ìpè fún ìpè yẹn máa mú ẹ bọ́ sànù lé mi. Sórí tó bá tún dúró another 5 minutes, ọlọ́pàá ló máa gbé ẹ jáde wọ́n mọ̀ òṣì.
Mommy. Mommy, please.
Má jẹ́ sọ̀rọ̀ òdì sí ẹ o.
Please forgive me.
Má jẹ́ sọ̀rọ̀ òdì sí ẹ.
Forgive us, mommy.
Kí ló sọ sí?
Forgive us.
Us. Kò ní dáa fún us. Kò ní dáa fún sheep. Kò ní dáa fún goat. Kò ní dáa fún gbogbo ẹ̀rọ bàbá ẹ. Forgive us. As far as I'm concerned, there is no us. Can you hear that? Bọ́sà nù lé mi. If not, tí n bá pe ọlọ́pàá fún ẹ, wàá regret kó o cross path mi. Ibo ló ń lọ?
Mommy.
Lọ báyìí. Má jẹ́ gbé ẹ ṣépè pẹ̀lú oyún nù o. Mo ṣì. Lórí burúkú ọmọ. O mú gbogbo ẹbí mi, o sojú ẹ̀ kodò. Wá sọ forgive us.
Ìjọ́ tí n bá tún gbọ́ ọ̀sìn yẹn lẹ́nu ẹ, wàá rò pé ṣì yẹn gangan gùn ẹ ni.
Mommy. Mommy, ibo lẹ wà? Mo wà nílé and I think my water just broke. Ah, ẹ jìnnà síbí báyìí. Okay, I feel okay right now, but just a little pain right here. But since ẹ jìnnà, ẹ má worry. I'm okay. I should be able to get to the hospital myself. I'll try, Mommy. Mommy, mo wà okay. It's not that bad, but it's okay. I can still do it. I just feel a little pain and it's coming and just going. Okay, mi cut call yẹn. Màá wà lórí phone. I'm not, Mommy, ah, I'm okay. Mo ti ń try. Okay, Mommy. Grab key. Oh, God. Mommy, ṣé bí mo ṣe bá yín sọ̀rọ̀, I'm okay. Ibi tẹ́ wà yẹn kẹ́ tó dé bí báyìí, I don't think I'll be able to wait. Àní mo ti máa wà okay. Máa wà okay. Mo mọ ibi tí box yẹn wà, máa grab ẹ̀. Okay. Mi ò ní hand gloves there, I'm okay, Mommy. Ṣebí ibi kíní yẹn ni box yẹn wà. Mo ti gbé, Mommy. Mom, I'm here, I'm here, I'm here. Mo dá yín lóhùn. I'm Ìpinnu yẹn fine gan.
Beautiful. I'm so proud of you.
Thank you, mommy.
See what your mommy did. See what your mommy did.
Mi sọ̀rọ̀ kó bàbá mi post ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ah, àwọn customer gidi nìyẹn. Ta ni ẹ ṣé òun retí èèyàn ni?
Láì pé yẹn wà lẹ́nu. Come in.
Who is that?
It's me, Titi, mommy.
Eh? Títílayọ̀. Ọkọ mi. Ọkọ mi. Dìde, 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 dìde. Wá jókòó. Mo dúpẹ́ Olúwa iṣẹ́ o. Ọkọ mi, pẹ̀lẹ́.
Mommy, I'm sorry. I'm so sorry. I was frustrated, depressed. My life was crumbling. I don't know where to go, what to do. Àmọ́ mi mo máa rí kú, Ọlọ́run ni ó pa mí.
Mo dúpẹ́ pọ́lọ́run ò pa ẹ́.
Thank God for my life. Thank God for my life. And thank God Henry for rescuing me. Ah, mommy, ìyà jẹ́ ọ̀tá mi.
Henry, it's my pleasure to meet you too.
Pleasure to finally meet you. Yeah.
Thank you so much for taking care of my daughter.
Oh, I love her.
Thank you.
Thank you.
Thank you so much.
Sister mi, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí.
Thank you so much.
Ọmọdé ló ń ṣe mí, sister mi, ẹ jọ̀ọ́.
It's okay.
So happy.
It's okay.
Oh,
Oh.
nice to finally meet you.
Mommy.
I heard a lot of good things about you.
My name is Shade. Thank you so much for saving my sister.
I heard so much good things about your family. It's nice to finally meet you.
It's my pleasure.
Thank you.
Thank you. Please sit down, sit down, sit down.
Mommy, èèyàn kan dúró dè mí níta.
Yes, darling. Ah, ah, báwo ló ṣe máa dálejò dúró síta? Jẹ́ kó wọlé. Jẹ́ kó wọlé. Do you want something to eat?
Oh, I'm fine.
Drink?
I just ate. I'm so thankful to finally meet you, though.
It's my pleasure. Thank you for coming. Thank you.
You have such a beautiful family.
No, thank you.
Thank you so much.
Thank you. That's our younger sister.
Nice to finally meet you.
And our little baby.
Oh, he's so handsome.
Isn't he cute?
Yeah, he's so great.
Thank you so much. I'm so happy.
I'm so very happy.
Ó máa dáríjì ẹ́. Ìwọ náà mọ̀ pé ọmọ ìyá ni mí.
Thank you so much.
Kí ló mú ọmọ olórí burúkú ọmọ ọ̀rọ̀ kí ló mú wá ṣe nílé mi?
Mommy, mommy, mommy,
Did I tell you I never want to see you in my house again? Ìwọ ó lè wọ inú ilé ìwà. Ìwọ ọmọ òṣìṣẹ́ tó bá tún bẹ̀ mí. Kò ní
Mama,
mommy, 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 mommy,
dá fún ẹ̀wọ̀n ọmọ òṣìṣẹ́ ọmọ ọ̀rọ̀ kírun.
Ah.
Ayé ẹ̀ máa bàjẹ́ ní tó bá bẹ̀ mí.
mommy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mommy, mommy, ẹ jọ̀ọ́.
Mama, please forgive Michael. Please, he has yet come to forgive. He has to forgive me.
This stupid boy broke up my family.
He has come.
He ruined the happiness in this family.
Please forgive him.
Ọlọ́run máa bà tiẹ̀ jẹ́ ni wọ́n mo òṣì olórí burúkú ọmọ ọ̀rọ̀ kírun yìí.
Please forgive him. Mama.
Ọmọ aláyé bàjẹ́ yìí.
Mama, please forgive him. He has yet come to forgiveness.
Tí n bá fi ọwọ́ òdì gba ojú ẹ,
Please forgive him.
ṣé wàá máa tẹ̀lé lọ? Bá ń gbọ́ ọmọ mi, ó lè tẹ̀lé, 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 ó lè tẹ̀lé o.
Mommy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mommy, please, you just have to forgive Michael. Ẹ jọ̀ọ́, mo ti dáríjì.
Mo ní kó ṣì bọ́ sánú lẹ́mi.
Ah, mommy, ẹ jọ̀ọ́, ẹ má ní má gbèsù láyé, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì Michael, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Èmi náà ti forgive yín, ṣé bí èmi náà rèé? Èmi rèé lọ́jọ́ tòní.
Ṣì kúrò nù lẹ́mi.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ó dáa.
Ṣé bí èmi náà rèé lẹ́ni mi àtọkọ mi rèé?
Ah! Iṣu ẹni máa ń tọwọ́ ẹni bẹ́pọ̀ o. Ah! Ó dáa.
Please, Mama. Please, Mama, forgive Michael. He has come to me and my wife and asked for forgiveness. We have forgiven him. Please forgive him.
Ọlẹ́ ẹni tó jẹ rèé. Ọmọ yìí ló jẹ ọlẹ́ ẹ̀. Torí mi ò fẹ́ kó dàgbà láì ní bàbá. Ó jẹ́ lọ́mọ yìí. Iṣu ẹni ló ń tọwọ́ ẹni bẹ́pọ̀.
Ẹ ṣé, mommy, ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́ Ọlọ́run ní dójú tì yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣé. Oh, Michael ọmọ ìjọ.
See your daddy. See, that's your daddy.
Michael Junior. Ah ah.
Ah!
That's your daddy. Mommy. Oh.
Ah! Ọlọ́mọ tó jẹ nìyẹn. Ah! Ọlọ́run mo máa dúpẹ́ tó tún bá mi mú ẹbí mi padà lódidi.
Mo dúpẹ́ Ọlọ́run, ẹ máa ṣe. Ẹ ṣé Ọlọ́run, mo dúpẹ́ o. Ọkọ mi. Thank you so much. Thank you. Ah, I feel so happy.
Ẹ mọ́ báyé jẹ́, ẹ mọ́ dayé rú, ẹ mọ́ ṣayé báṣubàṣu, ẹ̀yin ọmọ ìwòyí, ohun tó yẹ ni ló yẹ ni o, ẹ mọ́ fojú egbò tẹ́lẹ̀ o. Èyí tẹ́ ẹ ṣe lé ní o la ó rò lọ́la. Àní kẹ́ mọ́ báyé jẹ́sẹ́ o, ẹ mọ́ dayé rú, ẹ̀yin ọmọ ìwòyí, èyí tẹ́ ẹ ṣe lé ní.